Ní nǹkan.
Hallelujah.
Ẹ máa ní pẹ̀rẹ̀ lábọ́. Ẹni tí ò ní ọ kò ní nǹkan.
Hallelujah. Hallelujah.
Kò ní kíni kan lágbọ̀n. Ẹni tí ò ní ọ kò ní nǹkan.
Hallelujah.
Ó kọ́
Ẹ jẹ́ gbàdúrà orúkọ Jésù.
Ẹni tí ò ní ọ
Orúkọ Jésù.
Ó
Orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa tagbára, gbé ọ̀gá fún àkókò yìí. A gbé ọ̀gá fún oore ọ̀fẹ́ ńlá àti àánú tí a rí gbà níwájú rẹ̀. A gbé ọ̀gá fún oore ọ̀fẹ́ rẹ lórí ayé wa gbogbo. A gbé fún ohun tí ìwọ Ọlọ́run ṣe. A gbé fún ohun tó máa ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí ní àṣálẹ́ yìí, ní àárọ̀ yìí. A gbé fún agbára, a gbé fún ògo rẹ lórí ayé wa. Ẹni mọ́ Ísírẹ́lì, Olúwa gbọ́ ọpẹ́ wa. Ìwọ tó pọ̀ nípa tagbára, ìwọ tó gbogbo ìyìn fún, ìwọ tó gbogbo ògo fún. Olúwa gbọ́ ọpẹ́ wa. Olúwa gbà yín wa. Bàbá, lónìí lórúkọ Jésù, Olúwa fagbára rẹ hàn. Olúwa fi ìṣẹ́gun rẹ hàn. Lónìí, Olúwa fi ìdáǹdè rẹ hàn. Jẹ́ a rí ọ, bàbá. Ṣe ìyanu ńlá nínú ayé wa. Jẹ́ kí orúkọ rẹ kó di gbígbà. Bẹ́ẹ̀ ni jẹ́ kí orúkọ rẹ kó di mímọ̀. Láì lórúkọ Jésù Kristi, Olúwa àti olùgbàlà wa. Àmín. Wọ́n ní nínú ọkàn rẹ, mo fẹ́ kó bẹ̀rẹ̀ sí gbé Jésù ga ó. Mo fẹ́ ká yin Ọlọ́run fún oore ọ̀fẹ́ tó fún wa. Àtàánú tá a rí gbà níwájú rẹ̀ sẹ́. Mo fẹ́ ká gbé Ọlọ́run ga fún oore ọ̀fẹ́ yìí. Oore ọ̀fẹ́ ojoojúmọ́, àánú tó pọ̀ bí iyanrìn. Mo fẹ́ ká gbé Ọlọ́run ga pé Olúwa máa ṣeun fún ohun tó ń ṣe inú ayé mi gbogbo. Mo fẹ́ ká gbé Olúwa ga pé Olúwa máa ṣeun fún àánú tí mo rí gbà níwájú rẹ̀ sẹ́. Mo fẹ́ ká gbé Olúwa ga sẹ́ pé Olúwa máa ṣeun. Ó tún jí mi sí ìmọ́lẹ̀ alààyè yìí. Ọba tí ò jẹ́ kí ewu òru kó gbé ọ. Ọba tó pa ọ́ mọ́ tó jí ọ sí ìmọ́lẹ̀ alààyè. Ó wà láàyè. Ó tún wà láàyè. Ó ṣeun o. Bẹ́ẹ̀ kò bẹ̀rẹ̀ sí gbé Jésù yìí ga. Bẹ́ẹ̀ kò yin Ọlọ́run yìí tọkàntọkàn. Láti inú ọkàn rẹ mo fẹ́ kó yìn ín. Mo fẹ́ ká gbéga sẹ́ fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́. Fún ohun tí ó ṣe inú ayé wa. Fún ohun tó ṣe inú ayé ọmọ wa. Fún ohun tó ṣe inú ilé wa. Mo fẹ́ ká gbé Ọlọ́run yìí ga. Pé Jésù ṣe o. Alágbára gíga ó ṣe. Ìwọ tó pọ̀ nípa tí agbára ó ṣe. Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́ ó máa ṣe. Olúwa, mo yìn ọ́ fún iṣẹ́ rẹ lórí ayé mi. Olúwa, mo yìn ọ́ fún ààbò rẹ lórí ayé mi. Olúwa, mo yìn ọ́ fún ìrànlọ́wọ́ rẹ tí mo rí gbà. Olúwa, mo yìn ọ́ fún àánú rẹ tó dájú. Fẹ́ ká gbé Ọlọ́run yìí ga pé Jésù ṣe o. Fẹ́ ká yìn ín tọkàntọkàn. Fẹ́ ká fi gbogbo ògo yìn ín. Olúwa ṣeun. Alágbára ayé mi ó máa ṣe. Ìwọ tó pọ̀ nípa àtagbára ó ṣe, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. O ò bá gbé Ọlọ́run yìí ga. Jésù ṣe o. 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 Jésù mà ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣe o. Jésù ṣe o. Ìwọ lọ́pẹ́ yẹ. Ó ṣé o, Messiah. Ìwọ ní gbogbo ìyìn yẹ o. Ó ṣé o, Messiah. Ó ṣé, ó ṣé, Jésù tó fìfẹ́ ńlá dá mi sí. Ọ̀pọ̀ èèyàn ló ti kú tí wọ́n ti filẹ̀ bóra. Mo w'Olúwa láàánú rẹ̀, ó fìfẹ́ ńlá dá wa sí. Ògo ìyìn ọlá ló yẹ ọ́, Mèsáyà. Ó ṣé Jésù tó fìfẹ́ ńlá dá mi síṣẹ́.
Jésù kò mọ̀ ṣe o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó ṣe o. Olúwa ṣe fún oore ọ̀fẹ́ tó fún mi lá. Fún àǹfààní tí mo rí gbà níwájú rẹ ṣé o bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwa ṣe o. Ìwọ tó ń ṣàánú fún ayé mi. Ìwọ tó ń ṣàánú fún ọ̀nà mi. Ìwọ tó ò fi mí sílẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọba tó ń pa ọmọ, ọba tó dojú tì ọ́. Jésù ṣé o. Olórí ayé mi ò mọ̀ ṣe. Aláàánú mi ò mọ̀ ṣe. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ìwọ tó ní gbogbo ògo lọ́wọ́. Ìwọ tó ní gbogbo ìyìn lọ́wọ́. Ìwọ tó ní gbogbo ògo lọ́wọ́ ò mọ̀ ṣe. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí láàárọ̀ yìí. Ẹ dúpẹ́, dúpẹ́, dúpẹ́ bẹ́ẹ̀ kó yin Ọlọ́run fún oore ọ̀fẹ́. Pé ká gbé Ọlọ́run ga fún àánú ńlá tá a rí gbàṣẹ́. Jésù ṣé o. Jésù mà ṣe o. Tó ti ṣẹlẹ̀ ó ṣe o. Ẹ júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o. Jésù ọkọ̀jọ̀ ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o. Jésù ọkọ̀jọ̀ ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Óyá óyá. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. O ṣé bàbá. O ṣé ẹ̀mí mímọ́. Abániṣe òde ọ̀run ńlá. O ṣé, o ṣé. Bàbá mímọ́. Ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o. Jésù ọkọ̀ ìjọ ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Óyá óyá óyá, lórí ilé rẹ, lórí iṣẹ́ rẹ sẹ́, lórí ọmọ rẹ, ní gbogbo ọ̀nà láyé. Ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Ọba tí ò wo ti ẹ̀ṣẹ̀ rẹ sẹ́, Jésù ó mọ̀ ṣe. Ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Akọ́dá ayé, ìbẹ̀rẹ̀ ohun gbogbo. Ọba tó fún ọ lóore ọ̀fẹ́ ìwà láàyè. Kábíyèsí. Ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Ìwọ nìkan lọ́pẹ́ yẹ. O ṣé bàbá. O ṣé ẹ̀mí mímọ́. Ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Ìwọ nìkan lọ́pẹ́ yẹ. O ṣé Jésù. Bàbá mímọ́. Ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Láàárọ̀ yìí, ó pọ̀ ọmọ, ó dá ọ sí. Ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Ẹ bá mi júbà rẹ̀, ẹ bá mi wólẹ̀ fún o. Jésù ọkọ̀ ìjọ ìwọ nìkan lọ́pẹ́ yẹ. Óyá óyá, ẹ bá mi pè é lórúkọ rẹ̀. Èmi ni tí ń jẹ́ èmi ni, olórúkọ ńlá. Èmi ni má ṣe bẹ̀rù. Óyá óyá. Èmi tí ń jẹ́ èmi ni, olórúkọ ńlá. Èmi ni má ṣe bẹ̀rù. Ẹ bá mi pè lórúkọ rẹ̀. Èmi ni tí ń jẹ́ èmi ni, olórúkọ ńlá. Èmi ni má ṣe bẹ̀rù. Ẹ bá mi pè é lórúkọ rẹ̀. Èmi ni tí ń jẹ́ èmi ni, olórúkọ ńlá. Èmi Lọ́wọ́ ẹlẹ́dàá rẹ sẹ́. Ó ṣé bàbá. Akọ́dá ayé. Óyá óyá. Ẹ pè é lórúkọ tó ń jẹ́ Ọlọ́run ìyanu. Ọlọ́run ìyanu. Ó yá, olùwòsàn níṣẹ́ o. Ọlọ́run ìyanu. Ó yá, Ọlọ́run ìyanu. Akọ́dá ayé, Olódùmarè ńlá, Ọlọ́run ìyanu. Óyá óyá óyá, Ọlọ́run ìyanu. Ẹ pè lórúkọ tó ń jẹ́ Ọlọ́run ìyanu. Òwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀, Ọlọ́run ìyanu. Ó ṣe lórí ayé ọmọ rẹ, Ọlọ́run ìyanu. Óyá óyá, Ọlọ́run ìyanu. Ẹ pè é lórúkọ tó ń jẹ́ Ọlọ́run ìyanu. Ọlọ́run ìyanu. Ẹ pè é lórúkọ tó ń jẹ́ Ọlọ́run yóò ṣe sẹ́. Ọlọ́run ó ṣe lórí ilé rẹ. Ọlọ́run ìyanu. Bàbá mímọ́. Ọlọ́run ìyanu. Òwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀, Olódùmarè, Ọlọ́run ìyanu. Óyá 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 óyá, Ọlọ́run ìyanu. Ẹ pè é lórúkọ tó ń jẹ́ Ọlọ́run ìyanu. Ọlọ́run ìyanu. Óyá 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 óyá, Ọlọ́run ìyanu. Ọlọ́run ìyanu. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó mọ̀ ṣe o, pé Jésù ṣe, ó ṣe fún mi ní gbogbo ọ̀nà, ó ṣe lórí ayé mi, ó ṣe nínú ayé àwọn ọmọ mi. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ó mọ̀ ṣe. Ìwọ ni mo fi gbogbo ògo fún, ìwọ ni mo fi gbogbo ìyìn fún, gbogbo ọlá láńkọ́ ìwọ Jésù ló yẹ, ìwọ Ọlọ́run ló yẹ lórí ayé mi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí pé Jésù ṣe, olùgbàlà ó mà ṣe inú ayé mi gbogbo ṣe. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Sọ fún Ọlọ́run, Ọlọ́run dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi pátápátá, ẹ̀ má dáríjì ẹ̀ṣẹ̀ mi, má jẹ́ ó dènà àdúrà mi. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Ẹ kó porúkọ Jésù dáadáa. Ẹ bá mi. Olúwa, da ẹ̀jẹ̀ rẹ̀ lé mi lórí. Ẹ̀jẹ̀ Jésù, tú ayé mi ṣe. Bẹ́ẹ̀ kó tú ọ̀nà mi ṣe. Bẹ́ẹ̀ kó tú ayé mi ṣe lọ́wọ́. Orúkọ Jésù, kọ́lọ́run kó fi ẹ̀jẹ̀ rẹ̀ kó fi tú ọ ṣe. Olúwa, tú mi ṣe. Olúwa, dẹ̀jẹ̀ lé mi lórí. Orúkọ Jésù, Olúwa, wẹ̀ àbàwọ́n mi nù, gbogbo àṣírí mi gbogbo níwájú ìwọ Ọlọ́run, èyí tí ò ní jẹ́ kí n rí ọ, gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, èyí tí ò ní jẹ́ kó farahàn lórí ayé mi. Olúwa dáríjì, Olúwa dáríjì. Orúkọ Jésù dáadáa. Tó bá sọ pé ò ní ẹ, tí yẹn bá sọ pé ò ní ẹ̀ṣẹ̀, béèrè pé à ń tara wa jẹ ní. Ó ní òdodo kan kò sínú wa. Ó ní ṣùgbọ́n tí ẹlẹ́ṣẹ̀ bá mọ ara ẹ̀ gẹ́gẹ́ ẹlẹ́ṣẹ̀, ó ní olódodo lọ́run láti dá gbogbo àṣídéjì, gbogbo ẹ̀ṣẹ̀. Orúkọ Jésù, Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Orúkọ Jésù dáadáa. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, Olúwa, wẹ̀ ẹ́. Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, gbogbo àbàwọ́n mi gbogbo, Olúwa, wẹ̀ ẹ́. Orúkọ Jésù dáadáa. Kó Olúwa kó wẹ̀ ẹ̀ṣẹ̀ rẹ nì. Gbogbo ẹ̀ṣẹ̀ wa gbogbo, Olúwa, wẹ̀ ẹ́. Fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ wá. Ẹ̀ má fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ wá. Orúkọ Jésù, Olúwa, fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ mí. Olúwa, tú ọkàn mi ṣe. Olúwa, tú ayé mi ṣe. Olúwa, tú èrò mi ṣe. Olúwa, tú ọkàn mi. Olúwa, sọ mí di tirẹ̀. Orúkọ Jésù, Olúwa, sọ mí di ènìyàn ọ̀tọ̀. Olúwa, sọ mí di tirẹ̀. Orúkọ Jésù sẹ́, kí Ọlọ́run kó sọ ọ́ di ènìyàn ọ̀tọ̀, kó sọ ọ́ di tirẹ̀. Olúwa, sọ mí di tirẹ̀ lónìí. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ayé mi. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ọmọ mi. Ẹ̀jẹ̀ Jésù, Olúwa, dẹ̀jẹ̀ lé mi lórí. Ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ mí lónìí. Ẹ̀jẹ̀ Jésù kó tú mi ṣe. Olúwa, jẹ́ n rí àánú ńlá. Olúwa, bí èmi wò pẹ̀lú àánú ńlá. Ìwà ayé mi rí àgbà àánú Ọlọ́run. Ẹ kó porúkọ Jésù dáadáa bí tó wà. Olúwa, jọ̀ọ́, jẹ́ kí ayé mi kó rí àánú gbà.
Orúkọ Jésù sẹ́. Olúwa jọ̀ọ́, jẹ́ kí ayé àwọn ọmọ mi kó rí àánú gbà. Olúwa, jẹ́ kí n rá àánú gbà. Àánú Ọlọ́run tó ayé mi wá o. Àánú Ọlọ́run wá ayé mi rí. Àánú Ọlọ́run tú tèmi ṣe lónìí. Orúkọ Jésù, kí ayé rẹ kó gba àánú. Olúwa, fi àánú wí ayé mi. Àánú rẹ mo máa ń fẹ́. Àánú rẹ mo tọrọ fún lónìí. Àánú rẹ mo béèrè fún. Ẹ gbàdúrà. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún mi. Orúkọ Jésù, kí àdúrà mi gbà. Olúwa, ṣàánú fún mi. Kí ilẹ̀kùn ńlá fún àṣeyọrí kó ṣí níwájú mi. Olúwa, ṣàánú fún mi. Kí ogun ọ̀tá kó wọlẹ̀ lọ. Olúwa, ṣàánú fún mi. Kí ìdènà kó kù níwájú mi lónìí. Orúkọ Jésù sẹ́, kí Ọlọ́run kó ṣàánú fún ọ. Olúwa, ṣàánú fún mi. Orúkọ Jésù, máàrí àtọ̀kápá. Orúkọ Jésù sẹ́, Olúwa, ṣàánú fún mi. Ní orúkọ Jésù, Olúwa, ṣàánú fún mi. Ní orúkọ Jésù, Olúwa, ṣàánú fún mi. Lórúkọ Jésù, màsíta gaba. Orúkọ Jésù, ó yá, túṣe, ó túṣe. Mo ní túṣe ní ìwà. Bàbá, mo dé o, orí mi dọ̀wọ́ rẹ. Bá mi, ó yá, bàbá mi má ìwọ ló ní wá. Bàbá, mo dé o, ó dé o. Ó yá, ó yá, orí mi dọ̀wọ́ rẹ. Bá mi. Person is acting up. Mo rí pé I think it's breaking up. Let me see. The Showers of Blessing. Let me see. The app itself. Ọ̀pọ̀lọpọ̀ ló máa sọ pé kí ló ń jẹ́ Showers of Blessing? Is the app you can download on your phone and you can listen to the prayer. Hallelujah. You can download. I think so. It's breaking up a little bit. It's breaking, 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 breaking. Let me see. Let me see, because I opened something. Let me see. Hallelujah. Let me see. Let me give you one more time chance a little bit. If you break up again, I will turn it off. And hallelujah. I think if you can hear me, if you can hear me now, let me give me a little chance. You can go for only one chance. Can see, can see. Hallelujah. To about break up one more, I will switch the line and I will use another platform to do it. Ẹ jẹ́ ká porúkọ Jésù. Olúwa, ṣàánú fún mi. Olúwa, jẹ́ n ráàánú gbà nínú àwọn tó ṣàánú fún lónìí. Olúwa, ṣàánú fún ayé mi. Ayé mi jórí àánú gbà. Ẹ kó porúkọ Jésù dáadáa. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún mi. Ẹgbẹ́ ọ̀tá má jò ó bà mí. Orúkọ Jésù. Olúwa, ṣàánú fún mi. Ẹgbẹ́ ọ̀tá má jò ó bà mí. Olúwa, ṣàánú fún mi. Má jẹ́ n jìyà. Olúwa, ṣàánú fún mi. Ayé má jò ó kẹ́gàn mi. Ẹ kó porúkọ Jésù dáadáa. Ibikíbi tí wọ́n bá ti ń dódì ọ́, ibi táyé bá ti ń dódì ọ́, orúkọ Jésù sẹ́, kí àánú Ọlọ́run kó dájú láàárọ̀ yìí. Olúwa, ṣàánú fún mi. Àánú rẹ kó dájú lórí ayé mi. Mẹ́ kó gbàdúrà dáadáa. Olúwa, ṣàánú fún mi. Àánú rẹ kó dájú lórí ọ̀nà mi. Olúwa, ṣàánú fún mi. Ayé mi jórí àánú gbà. Orúkọ Jésù dáadáa. Kí àánú Ọlọ́run kó tọ̀ ayé rẹ wá. Orúkọ Jésù. Olúwa, ṣàánú fún mi. Lórí iṣẹ́ mi ni. Olúwa ṣe. I can see the showers of gbà àtúnṣe. Orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pé orúkọ Jésù dáadáa. Agbára, gbogbo agbára olùdènà. The line is still breaking. I don't know. Just on Showers of Blessing, I have a mixed feeling. Someone is saying it's okay. Someone is saying the line is still breaking. If the line is still breaking, say yes. If you say no, no, let me know quickly so I turn it off. Ẹ ká porúkọ Jésù. Gbogbo ọwọ́ olùdènà, gbogbo ọwọ́ afárá ayé ẹni sẹ́yìn lórí ayé mi, Olúwa ṣe. Ẹ kó porúkọ Jésù dáadáa. Gbogbo ọwọ́ olùdènà, Olúwa mú kúrò nínú ayé mi. Gbogbo agbára olùdènà, ẹ porúkọ Jésù, porúkọ Jésù dáadáa. Ó kàtàlí àbókàfà. Porúkọ Jésù.
Olúwa mú kúrò ní ayé mi. Gbogbo agbára olùdènà, gbogbo ọwọ́ olùdènà, lórúkọ Jésù, Olúwa mú kúrò lórí ayé mi. Orúkọ Jésù dẹ̀, orúkọ Jésù sẹ́. Somebody say no, somebody say yes, I don't understand. Lórúkọ Jésù, gbogbo ọwọ́ olùdènà, Olúwa mú kúrò lórí ayé mi. Orúkọ Jésù dáadáa. Kọ́lọ́run kó mú ọwọ́ olùdènà kúrò lórí ayé rẹ sẹ́. Gbàdúrà sẹ́. Olúwa mú kúrò gbogbo agbára olùdènà. Olúwa mú kúrò gbogbo ọwọ́ olùdènà, gbogbo agbára tí ń dènà rí ayé rẹ, ọwọ́ tí ń dènà àṣeyọrí rẹ sẹ́. Ní orúkọ Jésù, Olúwa mú kúrò. Olúwa mú ọwọ́ olùdènà kúrò ní ayé mi. Ní orúkọ Jésù, Olúwa mú agbára olùdènà kúrò ní ayé mi. Ríẹta lababókapa. Ẹ gbàdúrà. Gbogbo agbára tí ń dènà rí mi, tí ń dènà rí ayé ayọ̀ mi, ní orúkọ Jésù, ẹ pọ orúkọ Jésù dáadáa. Olúwa mú ọwọ́ olùdènà, olùdènà orere, olùdènà àṣeyọrí, olùdènà ìbùkún, Olúwa mú kúrò ní ayé mi. Olúwa mú ọwọ́ olùdènà, Olúwa mú kúrò. Agbára olùdènà, Olúwa mú kúrò látòní lọ. Gbogbo agbára tí ń dènà eré, gbogbo agbára tí ń dènà àṣeyọrí, gbogbo agbára tí ń dènà ìbùkún, gbogbo agbára tí ń dènà ìgbéga, gbogbo agbára tí ń dènà ìbùkún rẹ, gbogbo agbára tí ń dènà àṣeyọrí rẹ, ọwọ́ olùdènà lórí ayé mi sẹ́, ẹ pọ orúkọ Jésù. Olúwa mú kúrò. Orúkọ Jésù. Háì mọ̀kárí àwòsàn ìtara. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹnìkan sọ fún Ọlọ́run, májẹ̀mú tá a fi pilẹ̀ ayé mi, májẹ̀mú tá a fi pilẹ̀ ilẹ̀ ayé mi tí ń ja ayé mi lólè, májẹ̀mú tá a fi pilẹ̀ ọ̀nà mi, gbogbo májẹ̀mú tí a fi pilẹ̀ ayé mi, gbogbo májẹ̀mú tó wọnú rẹ̀ lọ, èyí tá a bí ọ sínú rẹ̀, morúkọ Jésù, gbogbo májẹ̀mú tí a fi pilẹ̀ ayé mi, èyí tí ò jẹ́ kí n tẹ̀síwájú, Olúwa bà májẹ̀mú náà jẹ́ lónìí. Ẹ̀yin ogun ọ̀run ò máa àlìyá ó sàtàlẹ̀ àbọ̀kọ̀páyà. Gbàdúrà kó Olúwa kó bà májẹ̀mú náà jẹ́. Májẹ̀mú àṣetì, májẹ̀mú àmúbọ́, májẹ̀mú ìtìjú, májẹ̀mú ẹ̀gàn, orúkọ Jésù dáadáa, tí a fi pinlẹ̀ ayé mi, ẹ gbàdúrà. Olúwa bà májẹ̀mú yìí jẹ́. Olúwa yí májẹ̀mú yìí dànù. Gbogbo májẹ̀mú àmúbọ́ ní ọ̀nà mi gbogbo, ẹ pe orúkọ Jésù. Májẹ̀mú tá a fi pinlẹ̀ ayé ẹlẹ́ ayé mi, májẹ̀mú lórúkọ Jésù tí ayé mi wọnú rẹ̀ lọ, pe orúkọ Jésù sẹ́. Olúwa bà májẹ̀mú yìí jẹ́ láàárọ̀ yìí. Olúwa bà jẹ́. Sọ fún Ọlọ́run kó yí májẹ̀mú náà dànù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ogun ọ̀run, ẹ wá gbé mí níjà o. Ogun ọ̀run, ẹ wá gbé mí níjà o. Ogun ọ̀run, ẹ wá gbé mí níjà o. Sọ bẹ́ẹ̀. Ogun ọ̀run, ẹ wá gbé mí níjà o. Ogun ọ̀run, ẹ wá gbé mí níjà o. Óyá óyá. Ogun ọ̀run, ẹ wá gbé mí níjà o. Ẹ wá gbé mí níjà o. Ẹ wá gbé mí níjà o. Bàbá, ogun ọ̀run, ẹ wá gbé. Óyá, lórúkọ Jésù, ẹ wá gbé mí níjà o. Ogun ọ̀run, ẹ wá gbé. Ọwọ́ rẹ dà. Ogun ọ̀run, ẹ wá gbé. Ó gbé ayé rẹ níjà. Ogun ọ̀run, ẹ wá gbé láàárọ̀ ìníṣẹ́. Ogun ọ̀run, ẹ wá gbé. Andayaba ó ṣìkáyàbá. Ogun ọ̀run, ẹ wá gbé lórúkọ Jésù. Ó yá, gbàdúrà. Ayàbá. Ogun ọ̀run, ẹ wá gbé. Ó gbé ayé rẹ níjà sẹ́. Ogun ọ̀run, ẹ wá gbé mí níjà o. Bàbá mímọ́. Ogun ọ̀run, ẹ wá gbé mí níjà o. Ó yá ó yá. Ogun ọ̀run, ẹ wá gbé lórúkọ Jésù. Ogun ọ̀run, ẹ wá gbé mí níjà o. Ó yá ó yá. Ogun ọ̀run tó gbé ọ níjà tọmọtọmọ sẹ́. Ogun ọ̀run, ẹ wá gbé. Ó yá ó yá. Ogun ọ̀run, ẹ wá gbé. Ó gbé ayé rẹ níjà. Ogun ọ̀run, ẹ wá gbé. Ó gbé iṣẹ́ rẹ níjà. Ogun ọ̀run, ẹ wá gbé. Ó Dìde fún ìrànlọ́wọ́ mi lónìí. Olúwa, dìde fún ìrànlọ́wọ́ mi lónìí. Olúwa, dìde fún ìṣẹ́gun mi lónìí. Olúwa, dìde fún ìtúsílẹ̀ mi lónìí. Bẹ́ẹ̀ kó lérò pé kò dán kí àrá bẹ̀rẹ̀ sí sán, kí òjò ńlá máa rọ̀, kó tó wà pé ìyanu rẹ lè ṣẹlẹ̀ lénìí. Ìgbàgbọ́ ni. Ló bá ti ní ìgbàgbọ́ níwájú Olúwa pé nígbà tí n bá síwájú Olúwa, ọkàn ni wọ́n ṣàṣe ọkàn rẹ páyà bí tó wà yẹn. Èní kò dán kó jòrọ̀, kò dán kí àrá sán, kó túmọ̀ pé Ọlọ́run lè ṣìyanu ayé rẹ lónìí. Ìgbàgbọ́ tó bá fi gbà ní ọkàn tó bá fi gbàdúrà yẹn, ọkàn tó fi gbà á àti ìgbàgbọ́ tó fi wá síwájú Olúwa pé lónìí lónìí mi. Ẹ porúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run, ó yẹ dìde fún ìrànlọ́wọ́ mi. Gbogbo ọ̀nà tí ọ̀tá ń gbà èyí tó fi ń wọnú ayé mi láti jà mí lólè, ọ̀nà tí ọ̀tá ń gbà èyí tó fi ń wọnú iṣẹ́ mi láti ja iṣẹ́ mi lólè, ọ̀nà tí ọ̀tá ń gbà èyí láti yọ mí lẹ́nu, láti dààmú mi, ẹ̀yin ogun ọ̀run lónìí, ó yẹ gbè mí níjà. Ẹ bà iṣẹ́ òkùnkùn jẹ́ lórí ayé mi. Ẹ bà iṣẹ́ òkùnkùn jẹ́ lórí ọ̀rọ̀ mi lónìí. Agbára ń bẹ lọ́wọ́ Olúwa. Ẹ porúkọ Jésù dáadáa. Rí àdàbò kàpáríà. Ẹ̀yin ogun ọ̀run, ẹ dìde fún ìgbèjà ayé mi. Ó yá, gbàdúrà kí ogun ọ̀run kó dìde fún ìgbèjà ayé rẹ. Gbogbo ọ̀nà tí ọ̀tá ń gbà láti jà ọ́ lólè, gbogbo ọ̀nà tí ọ̀tá ń gbà láti jà ọ́ lógun, rí àgàbàbò sàtáyàbò. Ẹ̀yin ogun ọ̀run, ó yẹ dìde fún ìgbèjà ayé mi. Ọmọ Ọlọ́run, lanu kó gbàdúrà kí ogun ọ̀run kó dìde fún ìgbèjà ayé rẹ lọ́rọ̀. Ó yẹ dìde fún ìgbèjà ayé mi ní orúkọ Jésù. Ó dá kí ayé mi kó ní ìṣẹ́gun ní orúkọ Jésù. Ó dá kí ayé mi kó gba ìtúsílẹ̀. Ó dá lórúkọ Jésù kí ìdè mi kó já lónìí. Ọmọ Ọlọ́run, gbàdúrà. Ẹ̀yin ogun ọ̀run, ẹ dìde fún ìgbèjà ayé mi. Ẹ dìde fún ìgbèjà ayé àwọn ọmọ mi. Ẹ dìde fún ìgbèjà lórí iṣẹ́ mi. Ó dá kí ogun ayé mi kó wọlẹ̀. Gbogbo ọ̀nà tí ọ̀tá ń gbà láti jà mí lógun, gbogbo ọ̀nà tí ọ̀tá ń gbà èyí láti wọ tẹ́tí jíire mi gbé, Olúwa di, Olúwa di, Olúwa di, Olúwa di, Olúwa di. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Yẹn kan sọ fún Ọlọ́run, Olúwa, ṣí ọ̀tá mi lọ́wọ́ iṣẹ́ lórí ayé mi. O ti sá títí títí ó ti rẹ̀ ọ́, o ò mọbi tó sà sí mọ́. O ti sá títí títí ó ti rẹ̀ ọ́, o ò mọbi tó lọ mọ́, o tiẹ̀ mọ nǹkan tó ṣe mọ́. Ó ti sú ọ, ó ti sú ọ. Arábìnrin kan ó ní gbogbo ẹ̀ sú mi báyìí. Mo ní má jò ó sú ọ, má jò ó sú ọ, Ọlọ́run náà ló gbà mú. Ó ló sú òun pápátá. Gbà tó wo, look at the situation of her life and the circumstances of her life, tí ò wo ibi tó ó dàbẹ̀ pé mò ń lálàá ni, pé kó dà kó mọ pé ohun tó ń ṣẹlẹ̀ kó má ṣẹlẹ̀. Ah, mo ní à má worry, mo ní tètè yá jínú àlá rẹ, tètè yá jí pápápá. Kó wá rò pé ó dàbí àlá mò ń lá ohun tó ń ṣẹlẹ̀ sóhun yìí. Ah, mo ní pé àlá ló ń lá, tètè jínú àlá rẹ kíákíá o, torí tó yẹ pé àlá ló ṣì ń rò. You have to face the reality and tackle it and ask God for your help, for help. Má làálàá, jí ni. Ẹ porúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ dìde, ẹ dìde fún ìrànlọ́wọ́ mi. Ẹ bá ogun ayé mi wí lónìí. Ẹ gbé ogun ayé mi mì. Ẹ bá wí. Ọwọ́ tí ń dààmú mi, ọwọ́ tí ń yọ ayé mi lẹ́nu, ọwọ́ tí ń gbógun jà mí, ó ẹ bá mi ṣe lónìí. Gbogbo ọwọ́ tí ń dààmú orí ayé mi, gbogbo májẹ̀mú tó ní kò ní ṣeé ṣe, ó ti dù títí títí. Araya makaliabo satayabo repatolia gabakotaya lempredo sunda manto brado tekala ratali predo tekaba lembredo sundeleba. Gbogbo ọwọ́ májẹ̀mú tí ń dààmú ayé mi, Olúwa ṣe lónìí. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ẹ̀yin ogun ọ̀run, ẹ dìde fún mi, ẹ dìde fún ìrànlọ́wọ́ mi. Masata tata, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, gbàdúrà sẹ́ lórúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ṣàṣì ọkàn rẹ payá mọ. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ọlọ́run yóò dìde fún ìrànlọ́wọ́ yín, kò ní sú yín. Ó ti tó àkókò, bàbá, ó ti tó àkókò, ó ti tó àkókò, Ayọ̀ sẹ́. Ọlọ́run kó yí ìgbà padà fún wọn sẹ́. Óyá, óyá. Rí àbàwọ̀ ṣìkàṣàyàbà. Ó ti tó àkókò. Ó ti tó àkókò. Ó ti tó àkókò. Bàbá mímọ́, ọ̀rọ̀ mi yóò dayọ̀. Óyá, óyá, lórí ọmọ. Óyá, ó ti tó àkókò. Bàbá, ó ti tó àkókò. Ó ti tó àkókò. Ọ̀rọ̀ mi yóò dayọ̀. Óyá, lórúkọ Jésù. Ọ̀rọ̀ rẹ kó dayọ̀. Lórúkọ Jésù. Ọlọ́run kó ṣe tiẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ayi àṣìdàgàyà mìíràdègàbó kàpà. Ẹ̀mí má kó ṣe é. Óyá, óyá. Ó ti tó àkókò. Lórúkọ Jésù. Ó ti tó àkókò. Ó ti tó àkókò. Bàbá, ọ̀rọ̀ mi yóò dayọ̀. Óyá, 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 óyá o. Ó ti tó àkókò. Ó dínà kó ríre mú láyé. Ó ti tó àkókò. Ó dán kí ọ̀nà rẹ kó là. Ó ti tó àkókò. Óyá, ọ̀rọ̀ mi yóò dayọ̀. Arábìnrin tó táì pé ó lè sú yín yẹn. Mo gbàdúrà fún yín, ohun tó máa ń dojú délẹ̀, kí Ọlọ́run kó ṣẹ. Mo gbàdúrà fún yín, ohun tó máa ń dojú délẹ̀, ogun tó máa ń dojú rere délẹ̀, tí ò jẹ́ kí ohun gbogbo kó lójú, kí Ọlọ́run kó ṣẹ, kí Ọlọ́run kó ṣẹ, kí Ọlọ́run kó ṣẹ, kí Ọlọ́run kó ṣẹ. Wọ́n á gbàdúrà bẹ́ẹ̀ pé èèyàn ti kó nǹkan jọ, pé èèyàn máa ń kó, pé èèyàn ti kó nǹkan jọ. Ohun tó máa ń sọ ohun rere nù. Bẹ́ẹ̀ pé èèyàn ti ṣe wàhálà kó kó nǹkan jọ, bẹ́ẹ̀ pé èèyàn kó nǹkan jọ sójú kan. Òkú tó wá débẹ̀ kó mọ́tò rí. Lórúkọ Jésù, kọ́lọ́run kó ṣe ẹnu ayé. Arábìnrin ẹ̀ mò ń gbàdúrà fún. Ìwọ náà lè ṣàmì. Mo ní kọ́lọ́run kó ṣe ẹnu ayé yín. Ẹ pé kéèyàn kó nǹkan jọ, pé kéèyàn kó nǹkan yẹn ti dúró. Kéèyàn wá tó wá dé, kéèyàn má tún, kéèyàn àti má tiẹ̀ má rí lójú ọ̀nà àti rí nǹkan kan mọ́. Lórúkọ Jésù, mo ní kọ́lọ́run kó ṣe. Àkókò ìyanu yín kó dé. Àkókò ìyanu yín kó dé. Gbogbo ìyẹn sọ pé Olúwa ó ṣe mí lóore. Ẹ̀wọ̀n arábìnrin, Olúwa yóò ṣe yín lóore. Sọ bẹ́ẹ̀, gbogbo ìyẹn sọ pé Olúwa ó ṣe mí ní oore. Olúwa yóò ṣe mí ní oore. Bẹ́ẹ̀ ni, Olúwa yóò ṣe mí ní oore. Ẹ pe orúkọ Jésù. Olúwa rántí mi. Jẹ́ kí àkókò ìyanu mi dé. Orúkọ Jésù dáadáa. Olúwa rántí mi. Jẹ́ kí àkókò àṣeyọrí mi dé. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa rántí mi. Jẹ́ kí àkókò àṣeyọrí mi dé. Ẹ kó orúkọ Jésù báàlì àwọn kàfúrádàgàdà. Orúkọ Jésù mi tó wà. Olúwa rántí mi. Jẹ́ kí àkókò àṣeyọrí mi dé. Ẹ kó orúkọ Jésù mi tó wà sẹ́. Olúwa rántí mi. Jẹ́ kí àkókò àṣeyọrí mi. Ohun tó ti ń lé látijọ́ yìí, ohun tó ti ń dù. Ó bá gbàdúrà dáadáa. Háì káì pàwọ́lì sáìlà. Wàlí pàwọ́lì kálí pàwọ́lì kálíà. Wàlí kálí pàwọ́lì kálíà. Wàlí kálí pàwọ́lì sáìlà. Wàlí kálí pàwọ́lì kálíà. Óyá, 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 óyá. Ní orúkọ Jésù. Olúwa jẹ́ kí àkókò àṣeyọrí mi dé. Ẹ gbàdúrà ní orúkọ Jésù. Ó dán kí n rí tèmi mú. Àkókò àṣeyọrí mi dé lórí ọmọọṣẹ́. Àní gbàdúrà dáadáa. Olúwa jẹ́ kí àkókò àṣeyọrí mi farahàn ní orúkọ Jésù lórílẹ̀‐èdè yìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Mẹ́kọ̀ọ́ mọ̀ pé mo ní Ọlọ́run ló máa ń fún yàn re o. Ọlọ́run ló máa ń fún yàn re. Èèyàn ò lè rí nǹkan kan láàyè pé Ọlọ́run fún yàn. You are just praying, ọkàn ń gbàdúrà, ó ń tara rẹ ní. Tí yàn put effort tí kò sí Ọlọ́run nú ẹ̀, pàbó ni. Ọlọ́run ló máa ń fún yàn ní re. Ẹ jẹ́ ká gbà bẹ́ẹ̀.
Àwọn pé kí ló ń gbàdúrà fún náà? Ẹgbẹ́ àdúrà kan ló ń gbà. Lọ ṣe nǹkan tó yẹ kó ṣe, wàá rí result. Bẹ́ẹ̀ ni, lóòótọ́ ni. Ṣùgbọ́n tí Ọlọ́run ò bá fi àmì sí, Olúwa ó ní pé Olúwa ò bá kọ́ ilé náà, àwọn tó ń kọ́ ń kọ́ lásán ni. Ẹ pe orúkọ Jésù. Olúwa, bá mi tó ayé mi, má jẹ́ ń ṣe lásán. Olúwa, má jẹ́ ń ṣe lásán. Ó wá gbá tó ní kí n máa ṣe lásán. Ó wá gbá ní kó máa bọ́lẹ̀. Ẹnìkan, mo fẹ́ kó sọ ibi tán nìkan lọ yẹn fún ẹ yẹn. Ẹnìkan, gbọ́, gbọ́, gbọ́ dáadáa, gbọ́ dáadáa. Ẹnìkan, gbọ́ dáadáa, gbọ́ dáadáa, gbọ́, gbọ́, gbọ́. Ibi tó nìkan lọ fún ẹ yẹn, ṣé kán máa lọ mọ́? Bẹ́ẹ̀ ni. Ibi tó nìkan lọ kán lọ bẹ́ẹ̀ béèrè wá yẹn. Ẹ o ṣe o bá ti lè pè wọ́n pé ẹ jọ̀ọ́, ẹ má mú orúkọ mi lọ mọ́. O pè wọ́n kíákíá pé ibi tó ní kọ́ lọ yẹn, tọ́nà máa pọ́n wọ̀rí wọn bẹ́ẹ̀ mú orúkọ ẹ lọ. O yá pè wọ́n pé ẹ má mú orúkọ mi lọ mọ́. Ẹ o sọ fún wọn, tètè yá pè wọ́n kíákíá pé ẹ o, torí wọ́n bá lè mú orúkọ ẹ débẹ̀, ogun bógun ni o, ogun bá ogun nìyẹn. Bẹ́ẹ̀ ni, tètè yá pè wọ́n kíákíá pé ibi tẹ́lẹ̀ fẹ́ lọ yẹn o, ẹ jọ̀ọ́, ẹ má mú orúkọ mi lọ mọ́. Pè wọ́n kíákíá, ẹ má mú orúkọ mi lọ mọ́, pé kó má wọrí mọ́, kán fi ẹ́ lẹ̀ jẹ́jẹ́. O tètè yá pè wọ́n kíákíá kógun má bàa bá ogun. Mo orúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run, ẹ ṣàánú fún mi, ẹ jẹ́ n ráàánú gbà, ẹ bá mi tó ayé mi. Rí àdàbà ó sàtàlẹ̀ àbò. Ẹ porúkọ Jésù. Ó ní tí Olúwa ò bá kọ́ ilé náà, ó ní àwọn tí ń kọ́ wọ́n kọ́ lásán ni. Ẹ má jẹ́ ń ṣe lásán mọ́ lórí ọmọ, ẹ má jẹ́ ń ṣe lásán mọ́. Òun náà ló fi sọ pé gbogbo ọ̀nà mo ti gbà. Ẹ porúkọ Jésù, ẹ bá mi kọ́ ayé mi, ẹ bá mi tó ayé mi, ẹ bá mi tó ayé àwọn ọmọ mi, ẹ bá mi tó ìrìn àjò mi, ẹ bá mi tó iṣẹ́ mi. Ẹ má jẹ́ ń ṣe lásán mọ́. Ẹ porúkọ Jésù dáadáa. Ẹ má jẹ́ ń ṣe lásán mọ́ lórí ọmọ, ẹ má jẹ́ ń ṣe lásán mọ́ lórí ọkọ. Porúkọ Jésù mi tó wà. Ẹ̀yin ogun ọ̀run o, ẹ má jẹ́ ń ṣe lásán mọ́ lórí ọmọ sẹ́, lórí ìdìrí tí mo wà yìí. Ẹ gbàdúrà, ẹ̀yin ogun ọ̀run, ẹ má jẹ́ ń ṣe lásán. Ẹ bá mi tó ayé mi, ẹ bá mi tó ayé àwọn ọmọ mi, ẹ bá mi tó ọ̀nà mi, ẹ bá mi tó iṣẹ́ mi. Ẹ má jẹ́ ń ṣe lásán mọ́. Ẹ bá mi kọ́ eléyìí. Ẹ porúkọ Jésù, ẹ bá mi ṣàṣeyọrí yìí lórí ọmọ, ẹ bá mi ṣe. Ẹ porúkọ Jésù, ẹ gbè mí níjà. Rádì àbòkápà ní ìdáwọ́lé mi gbogbo yìí, ẹ gbè mí níjà. Ó yá, porúkọ Jésù dáadáa. Ó yá, ó yá, ó yá, ó yá. Rádà gàbàgàbà rádàgàbàgàbà ayi màkàlì àwọn ṣáìdà. Ẹ gbàdúrà, ẹ bá mi tó ìrìn àjò mi, ẹ bá mi tó iṣẹ́ mi, ẹ bá mi tó ọ̀nà mi. Ẹ̀yin ogun ọ̀run, ẹ má jẹ́ ń ṣe lásán mọ́. Olúwa, bá mi kọ́ ilé mi tí mò ń kọ́ yìí. Olúwa, bá mi tó ètò mi, ìwé ìgbélu tí mò ń béèrè fún yìí. Olúwa, bá mi gbà á. Morúkọ Jésù, kó Olúwa bá ẹ gbà á. Ìrìn àjò tó rìn, Olúwa bá mi rìn. Ẹ pe orúkọ Jésù. Mi ì fẹ́ ṣe lásán, mi ì fẹ́ wà ń bẹ̀ lásán. Ẹ gbàdúrà, Olúwa, mi ì fẹ́ ṣe lásán. Olúwa, mi ì fẹ́ wà ń bẹ̀ lásán. Ní orúkọ Jésù, ìwọ ọ̀nà èrè ayé mi, ó yá, pe orúkọ Jésù. Ọ̀nà èrè ayé rẹ, ó yá, ṣí sílẹ̀. Ìwọ ọ̀nà ògo mi, ó yá, ṣí sílẹ̀. Ìwọ ọ̀nà ìbùkún mi, ó yá, ṣí sílẹ̀. Ìwọ ọ̀nà ìgbéga mi, ó yá, ṣí sílẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Orúkọ Jésù, ẹ rántí mi sí rere, ẹ má jẹ́ ń gbàgbànú àdúrà. Ọ̀pọ̀lọpọ̀ ń gbọ̀n bá jí, mi ò kú bílẹ̀mù wọn. Ó yẹ já gbàdúrà. Àdúrà wo? Mi gbàdúrà kan mọ́, mi jẹ ṣe kan mọ́. Ó ti sú ni, ó ti dójú gbì. Má jò ó sú ọ, má jò ó sú ọ, kò síbi tó lọ. Má jò ó sú ọ. Ara máa ju wẹ́rẹ́wẹ́rẹ́ náà ni wàá máa ra sọ fọ́lọ́run náà ni pé Ọlọ́run ṣàánú mi. Kó yẹ pé náà nìkan ló lè sọ ṣàánú mi, ṣàánú mi. Dákẹ́ yẹn, má dákẹ́ ni, má dákẹ́ lóògùn rẹ̀. Kó yẹ pé yẹn ni ó ṣe ń Olúwa ṣàánú mi. Yẹ pé yẹn nìkan ló lè sọ tó rẹ̀ ń sọ tọkàntọkàn. Ọlọ́run á kúkú gbọ́. Pé ò ní gbàdúrà mọ́ yẹn, ire nìyẹn o. Pé mi ní képe Olúwa mi tó Ọlọ́run mi tẹ lọ́bí ọkàn mọ́. Ogun ẹ porúkọ Jésù. Ogun tó dó tì mí, èyí tó ń ní mi lára, òótọ́ ni ogun mi wà.
Ẹ pé kò sí bí Olúwa sá títí tí kò ní dẹ̀yìn. Ogun tó dó tì mí, èyí tó ní ayé mi lára, ènìyàn kà tó dó tì mí, tó ní pé Ọlọ́run sì ń wò wọ́n, a máa wò pé àwọn ronú pìwàdà, wọ́n sì ń kó nọ́mọ́ wọ. Ẹ pé orúkọ Jésù. Ogun tó dó tì mí, èyí tó ní ayé mi lára, ogun tó dó tì ayé àwọn ọmọ mi, èyí tó ní àwọn ọmọ mi lára, ogun tó dó tì ìrìn àjò mi, èyí tó ní ìrìn àjò mi lára, Olúwa bá mi ṣẹ́ láṣẹ wọlẹ̀. Àṣẹ wọlẹ̀ ní kò ṣẹ. Olúwa ṣẹ. Màtólì àbàbò kàpàlàbà. Borúkọ Jésù sẹ́. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, borúkọ Jésù. Ogun tó dó ti ayé mi, èyí tó ní ayé mi lára, ó yá, gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Borúkọ Jésù sẹ́. Ìwọ ilẹ̀ lanu lónìí, gbé ogun ayé mi mì yányán. Ó na kí ọ̀nà àbáyọ kó là fún ọ. Ogun tó o fẹ́ kó o rí ṣe, ogun tó yẹ pé o ti ń apply fún, wọ́n refuse ẹ ṣáá ni. Borúkọ Jésù, ìwọ ilẹ̀ lanu, ilẹ̀ lanu, agbára èṣù wọlé, kágbára Ọlọ́run dúró. Hallelujah. Ilẹ̀ lanu, ilẹ̀ lanu, agbára èṣù wọlé, agbára Ọlọ́run dúró. Hallelujah. Ilẹ̀ lanu, ilẹ̀ lanu, agbára èṣù wọlé, agbára Ọlọ́run. Ilẹ̀ lanu, ilẹ̀ lanu, agbára èṣù wọlé. Ẹnìkan fẹ́ kó gbàdúrà lọ́wọ́lọ́wọ́. Sọ fún Ọlọ́run, Olúwa tú mi. Mo rí pé wọ́n dè ọ́, wọ́n délé ọmọ rẹ. Mo rí pé wọ́n délé ẹni òun gbàdúrà fún ọmọ ni. You are believing God for a child. Mo rí pé wọ́n dè ọ́, wọ́n dè kinní yẹn, wọ́n dè ní. Gbọ́, níjọ́ tó bá tú lẹ́ni tó dè yóò lọ. Ẹni tó dè ọ́, níjọ́ tí kinní yẹn bá tú, á lọ sí ṣáá ni. Ó di dandan ni. Kò sí ẹni tó dè ẹ́ yẹn, ẹni tó dè, tó délé ọmọ yẹn, tó délé ọ, níjọ́ tó bá tú, ẹni yẹn máa lọ sí. Ó di dandan kó lọ sí. Ẹ porúkọ Jésù. Ṣèbí kó lè tú mi sílẹ̀ mo ṣe wá, Olúwa. Máa rí àdàbà tó ti àbà. Olúwa tú mi sílẹ̀. Gbogbo agbára tó dè mí lórúkọ Jésù, gbogbo agbára náà lórúkọ Olúwa bá agbára náà jẹ́. Ẹ̀yin gbàdúrà. Mo rí pé wọ́n délé ọmọ ẹ, mo rí pé wọ́n délé ọmọ ẹ lórúkọ Jésù. Olúwa tú mi sílẹ̀. Orúkọ Jésù, Olúwa tú mi sílẹ̀. Orúkọ Jésù, tú mi sílẹ̀. Orúkọ Jésù kó tú ọ sílẹ̀. Olúwa tú mi sílẹ̀. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Wò mí sàn o, wò mí sàn, gbà mí là o, gbà mí là, torí ìwòsàn ni mo ṣe wá o, Olúwa. Óyá, óyá o, wò mí sàn o, wò mí sàn. Óyá, óyá o, gbà mí là o, gbà mí là, nítorí ìwòsàn ni mo ṣe wá o, Olúwa. Óyá, lórúkọ Jésù, lórúkọ Jésù. Bàbá mímọ́, wò mí sàn o, wò mí sàn, gbà mí là o, gbà mí là, nítorí ìwòsàn ni mo ṣe wá o, Olúwa. Óyá, óyá, wò mí sàn o, wò mí sàn. Óyá, gbà mí là o, gbà mí là, nítorí ìwòsàn ni mo ṣe wá o, Olúwa. Óyá, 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 ayàyàwá, óyá, óyá, lórúkọ Jésù. Wò mí sàn o, wò mí sàn, gbà mí là o, gbà mí là, bàbá, nítorí ìwòsàn ni mo ṣe wá o, Olúwa. Óyá, óyá, wò mí sàn o, wò mí sàn, gbà mí là o, gbà mí là, Ayé rẹ, ohun tó mú ẹnu, ohun tó gbé ẹnu, tó gbé jẹ, èyí tó gbógun wọnú ayé rẹ, kí Ọlọ́run kó bàjẹ́. Ohun tó jẹ, èyí tó gbé ogun wọnú ayé ẹ, kí Ọlọ́run kó bàjẹ́. Ohun tó jẹ, èyí tó gbé ogun wọnú ayé ẹ, kí Ọlọ́run kó bàjẹ́. Ohun tí mo rí pé mo rí adìyẹ, ìlú òyìnbó la wà, chicken pọ̀, ṣùgbọ́n adìyẹ yìí, adìyẹ odidi ni, live one, adìyẹ odidi ni, live adìyẹ. Ìlú òyìnbó, kó tó lè rí chicken odidi, wàá lọ sínú oko. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n adìyẹ tí mo wí live ni. Ohun tí mo sì gbọ́ ni pé tó bá lè jẹ́ nú ẹ̀, ó sì jẹ́. Kì í pé ò jẹ́, o ti jẹ́ already, o ti mú jẹ. Ṣùgbọ́n mo wá gbàdúrà, ọ̀pọ̀lọpọ̀ ta ló wá ní báyìí, ta ni kò jẹ chicken rí? Gbogbo èèyàn ló mọ̀ pé gbogbo èèyàn ló jẹ́. Fọkàn ara rẹ̀ balẹ̀ pé kí ni mò ń sọ, nǹkan tí mò ń sọ yé mi dáadáa. Ohun tó jẹ, ìta yìí fi dán ayé rẹ wò pé tó bá lè jẹ́ nú ẹ̀, life wọn ni wọ́n ṣiṣẹ́ sí ìyẹn ni. Pé wọ́n lọ, wọ́n mọ̀mọ́ ṣiṣẹ́ sí ni, wọ́n sì gbé ìwọ náà dẹ̀ jẹ́ nú ẹ̀. Kò yẹ pé ò jẹ́, o ti mú lánàá, o ti jẹ́. Mo wá gbàdúrà fún ọ lónìí níwájú Olúwa, gbogbo iṣẹ́ ibi èyí tá a ti ṣe, gbogbo iṣẹ́ ìparí, iṣẹ́ parí, iṣẹ́ ìparí, iṣẹ́ òkùnkùn ló èyí tí ayé ṣe, èyí tó jẹ, èyí tó fi wọnú májẹ̀mú yìí lọ, ní orúkọ Jésù, iṣẹ́ náà kó bàjẹ́. Iṣẹ́ ìbàjẹ́. Ẹni tó sì fún ọ jẹ, ẹni tí mò ń wò yìí, ẹni tó súnmọ́ ẹ dáadáa ní o. Ẹni tó mo tiẹ̀ mo wọ́n sọ mo gbọ́ ní ìsìn, ẹni tó fún ọ, ẹni tó mi máa fìyẹn lẹ̀, ẹni tó fún ọ, ẹni tí mi gbogbo mi jẹ gbọdọ̀ bá dárúkọ gbìyànjú àti ah, bẹ́ẹ̀ ni, ẹni tó fún ọ, ẹni tó tún súnmọ́ ẹ rèé, ẹni tó súnmọ́ ẹni tó o ò lè sá fẹ́ ni gángan, kò sí tó o ò lè sá fún ẹni yìí. Ẹni tó fún ẹ yìí, o ò lè sá fún, o ò lè sá fún, kò sí bó ṣe lè sá, kò sí bó ṣe lè sá. Ẹni tó fún ọ jẹ ní kinní, kò sí bó ṣe lè sá lórúkọ Jésù. Ṣùgbọ́n o lè sá síwájú Olódùmarè. Gbogbo iṣẹ́ òkùnkùn èyí tá a ti fún ọ jẹ, èmi ò sọ pé lójú àlá ló ti jẹ eléyìí, lójú ayé ló ti mú eléyìí jẹ o. Ò mú jẹ lálálá ni, o tún san egun rẹ̀ rádà kàpáàlì àwòsàtàyàbò lórúkọ Jésù. Iṣẹ́ ọ̀tá kó bàjẹ́, iṣẹ́ ẹni bí kó bàjẹ́ ní orúkọ Jésù. Iṣẹ́ ọ̀tá kó bàjẹ́, iṣẹ́ ẹni bí kó bàjẹ́. Ríàdàgàbà rádìàkàtà wà ilẹ̀ afradia wà ilẹ̀ andaliabo ma afradokata. Iṣẹ́ ọ̀tá kó bàjẹ́, iṣẹ́ ẹni bí kó bàjẹ́ ní orúkọ Jésù. Lónìí, kọ́lọ́run kó ba iṣẹ́ òkùnkùn jẹ́ ní àgọ́ ara rẹ̀, ní ayé rẹ̀, ní orúkọ Jésù kó bàjẹ́, ní orúkọ Jésù kó bàjẹ́. Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́. Ohun tí mo ti jẹ èyí tí ń yọ ayé mi lẹ́nu, ní orúkọ Jésù. Ohun tí mo ti jẹ èyí tí ń yọ ọ̀nà mi lẹ́nu, ohun tí mo ti jẹ, rí àdàbà ó kà, gbàdúrà sẹ́, èyí tí ń yọ ayé mi lẹ́nu, Olúwa bàjẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ kú orúkọ Jésù. Olúwa rántí mi, dìde fún ìrànlọ́wọ́ mi. Orúkọ Jésù dáadáa. Olúwa rántí mi, dìde fún ìrànlọ́wọ́ mi. Ọlọ́run ò bá rántí ẹ, bá lọ, ta ló fẹ́ ṣe? Tọ́lọ́run ò bá báyàn ṣe, ta ló wá fẹ́ ṣe? Olúwa rántí mi, dìde fún ìrànlọ́wọ́ mi. Fi ìgbà tuntun rọ̀ mí lọ́rùn. Jẹ́ kí ìgbà tuntun kó wọnú ayé mi. Olúwa rántí mi. Máàlì àdá ó ṣàkáyàbá mẹ́kọ̀ọ́ porúkọ Jésù sẹ́, kí Ọlọ́run ọ̀run kó rántí rẹ sí rere, kó fi ìgbà ọ̀tun ayé rẹ lọ́rùn, kó tú ayé rẹ ṣe, kó tú ọ̀nà rẹ ṣe. Ẹ porúkọ Jésù dáadáa. Olúwa rántí mi ní orúkọ Jésù sẹ́. Olúwa rántí ayé mi, gbé ìrànlọ́wọ́ dìde fún mi. Olúwa gbé ìrànlọ́wọ́ dìde fún mi. Ibi tí ire ayé mi bọ́ wá sí, Olúwa lọ gbà wá. Ibi tí a gbére ayé mi sí, Olúwa lọ mú jáde. Ibi tí ire ayé mi wà, Olúwa lọ gbà á. Ẹ porúkọ Jésù. Rí àgàbàgàbàgà. Ẹ porúkọ Jésù. Olúwa rántí mi sẹ́. Ibi tí ire ayé mi wà, Olúwa lọ gbà wá.
O bá gbàdúrà níbi tó wà, níbi tí rí ayé rẹ wà lọ́wọ́lọ́wọ́ báyìí, ibikíbi tá a bá mú sí, ibikíbi tí rí ayé rẹ dó sí, ibikíbi tá a bá gbé rí ayé rẹ sí, ẹ pé orúkọ Jésù dáadáa. Olúwa rántí mi, Olúwa gbárí ayé mi wá, Olúwa lọ gbà á, Olúwa gbà á, Olúwa gbà á. Àṣeyọrí mi lọ́wọ́ ènìyàn tó wà, Olúwa gbà á. Ìbùkún mi lọ́wọ́ ènìyàn, Olúwa gbà á. Ògo mi, Olúwa gbà á, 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 Olúwa gbà á. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìwọ náà mọ ibi tó ti wá. Arákùnrin kan, ọmọ kékeré ni, ọmọ kékeré ni, ọmọ kékeré yẹn bá gbé wá, ọmọ kékeré yẹn ló ń bọ̀, kò lè sọ̀rọ̀ mọ́. Ìwọ náà mọ ibi tó ti wá. Kò yẹ pé wọ́n ní story fún mi o, ohun tí mo wà ní o, tí mo mọ̀ ní o. Ọmọ yẹn ń gbọ́ àwọn, mo ń ṣàlàyé bí nínú ibi òkùnkùn yẹn o. Àwa náà mọ orílẹ̀-èdè àti wá. Òun àtọmọ ọmọ yẹn àti kejì ẹjọ́ ń kiri lọ, wọ́n jọ ń kiri lọ, wọ́n jọ ń kiri lọ. Wọ́n bá rí nǹkan lẹ̀ lójú ọmọ yẹn ní ìkejì ẹ di olóńgbò, ó di olóńgbò. Pé yẹn di olóńgbò nìyẹn, ò lè sọ̀rọ̀ mọ́. Lọ gbé wá sí church, ló ń gbọ̀n, ló ń gbọ̀n, ló ń gbọ̀n, kò lè sọ̀rọ̀ mọ́, ló di nǹkan míì torí pé ó rí ìkejì ẹ̀ tàbí yẹn mówó ló di olóńgbò. Ẹ wọ́n fẹ́ kó gbàdúrà. Ẹ̀ ń tèmi àti ẹjọ́ lọ sí school, ẹjọ́ kejì ló pàdé mi. Arákùnrin kan fara gbá nǹkan ọmọkùnrin dẹ̀ sọnù lójú ẹsẹ̀. Kò yẹ pé wọ́n ní story o. Nǹkan ọmọ ó gbà mú níbí níbí yìí, wàá dá padà. Mo kàn ń sọ bí alágbá òkùnkùn ṣe wà, pé nǹkan ń bẹnu ayé yìí, pé kò sí nǹkan, ẹnìkan ń tara rẹ̀ ní o, pé kò sí nǹkan kan jọ ní ọjọ́ jẹ́ kọ́kàn rẹ mọ́. Ọkàn rẹ bá ti mọ́, ọkàn rẹ ti mọ́ láti jọ ìmọ̀ ọ̀fíọ́lẹ̀. Bẹ́ẹ̀ ni ó dá kọ́kàn yàn mọ́ and to serve the Lord. I'm not saying I condemn that, it's good. Ṣùgbọ́n kó o mọ bí kẹ́ gbé gbogbo ìhámọ́ Ọlọ́run wọ̀. Ogun jogun lọ o. Má fara rẹ wé èbó, má fara àwọn náà ní tiwọn o. Arábìnrin kan ó yẹ kó graduate, èyìnbó ni, ó yẹ kó graduate. Wọ́n lè sọ pé coincident ni, àrà ló sán pa. Next week ni wọn àwọn yòókù jọ lọ. Ó ṣe jẹ́ pé òun ní àrà panu wọn, ó ṣe jẹ́ pé òun ní àrà dẹ̀ sán, ó sì pa. Bẹ́ẹ̀ ni, àrà sán, ó sì pa. Ta ló? Sátánì, iṣẹ́ Sátánì ni. A wá in the form, in different form. Ẹni tí àjẹ́ jẹ, ẹni tí àjẹwò jẹ, tó wo jẹ pé àwa la jẹ lé, àtẹ̀ntàn fìbọn pa, kò sí yàtọ̀ ńbẹ̀. Ẹni tán fìbọn fọ́ orí rẹ̀, àtẹ̀ntàn tí àjẹ́ sọ pé ó làwọn jẹ́, wọ́n lè rí àwa làwọn pa jẹ́ o, àtẹ̀ntàn fìbọn fọ́ iṣẹ́, ó ṣàmú, ó ṣàṣiṣẹ́ yẹn. In any form, Satan will do his own in any form. Pé don't be ignorant of the devices of devil. Èṣù á ṣiṣẹ́ lọ́nà. Ẹni tó yẹ kó tọ́ pé kò lówó, kò lówó, wọ́n tọwọ́ rẹ̀ bọ́ gbèsè, kò wá rí nǹkan kan ṣe mọ́, credit bàjẹ́, ẹ̀ǹkan ṣáà máa gbé gbèsè lọ, gbogbo ẹ̀ wá bàjẹ́ tán, ẹ̀ǹkan kò lówó, àtẹ̀tí orí nǹkan kan náà ni. Ẹ pe orúkọ Jésù. Ọ̀rọ̀ àti àlà ọ̀nà tí ọ̀tá ń gbà láti jẹ mí ní yàrá yé, Olúwa di. Ọ̀nà tí ọ̀tá ń gbà láti pọ́n mi lójú, Olúwa di. Ọ̀nà tí ọ̀tá ń gbà láti yọ ayé àwọn ọmọ mi lẹ́nu, Olúwa di. Ẹ pe orúkọ Jésù dára. Olúwa dí ọ̀nà mọ́ ọ̀tá mi lónìí. Rí àgàbà wó kàbà. Ọ̀nà tó ń gbà láti wọnú ayé mi wá, ọ̀nà tó ń gbà láti gbógun tì mí, ẹ pe orúkọ Jésù dára. Olúwa dí ọ̀nà mọ́ ọ̀tá mi. Iṣẹ́ òkùnkùn kó bàjẹ́. Orúkọ Jésù dára mi tó wà. Olúwa dí ọ̀nà mọ́ ọ̀tá mi. Iṣẹ́ òkùnkùn kó bàjẹ́. Èyí tá ti ṣe sí mi lára, èyí tá ti ṣe sínú ayé mi, mo orúkọ Jésù. Olúwa dí ọ̀nà mọ́ ọ̀tá mi. Iṣẹ́ òkùnkùn kó bàjẹ́. Ẹ pe orúkọ Jésù. Iṣẹ́ òkùnkùn kó bàjẹ́. Màtólì àbàbòtà rí àgàbàgàbà báàrí àlótàkà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ màá kọ̀ ṣọ́tì ní orúkọ yìí. Mo bọ́lá, mo bọ́lá, mo bọ́lá, mo bọ́lá, mo bọ́lá, mo bọ́lá. Ó jù yẹn lọ, ó jù yẹn lọ. Mo ṣọ́tì yẹn ni o. Mo bọ́lá, mo bọ́lá, mo bọ́lá, mo bọ́lá. Lórúkọ Jésù, látòní lọ ò ní mófo mọ́. Lórúkọ Jésù, látòní ò ní mófo mọ́. Látòní lórúkọ Jésù, O ò ní mófo mọ́. Lórúkọ Jésù, láti o ò ní mófo mọ́. Gbogbo èèyàn tí ń bẹ́nu àdúrà, ẹ̀ ní mófo mọ́. Ní orúkọ Jésù, ẹ̀ ní mófo mọ́. Lórúkọ Jésù, ẹ̀ ní mú òfo mọ́. Rí àdàbà ó ṣàkáyàbò kàpá. Lónìí, ẹ̀ ní mú òfo mọ́. Olódùmarè kó ràn yín lọ́wọ́. Lórúkọ Jésù, kó ràn iṣẹ́ yín lọ́wọ́. Lórúkọ Jésù, Olúwa ràn yín lọ́wọ́. Lórúkọ Jésù, Olúwa ràn mí lọ́wọ́. Kọ́lọ́run kó ràn lọ́wọ́. Lórúkọ Jésù, Olúwa ràn mí lọ́wọ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, fi gbà yẹ mí, Olódùmarè, ká èmi dùn bí oyin. Óyá óyá ò, ká èmi dùn bí oyin. Ká èmi dùn bí oyin. Óyá óyá óyá, ká èmi dùn bí oyin. Lórí iṣẹ́ mi, ká èmi dùn bí oyin. Kọ́lọ́run fi gbà yọ, ká èmi dùn bí oyin. Lórúkọ Jésù, bí oyin. Ìgbà yẹ mí, Olódùmarè, ká èmi dùn bí oyin. Óyá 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 o, ká èmi dùn lórúkọ Jésù. Ayé rẹ̀ dùn bí oyin. Óyá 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 o, ká èmi dùn bí oyin. Lórí iṣẹ́ mi, ká èmi dùn bí oyin. Ó fi gbà yáyé rẹ̀, ká èmi dùn bí oyin. Kọ́lọ́run fi gbà yáyé rẹ̀ ṣẹ́, ká èmi dùn bí oyin. Kọ́lọ́run fi gbà yẹ ọ́, ká èmi dùn bí oyin. Lórí iṣẹ́ rẹ̀, ká èmi dùn bí oyin. Óyá óyá, bàbá mi, ká èmi dùn bí oyin. Ó dùn jóyin lọ, ká èmi dùn bí oyin. Ẹ porúkọ Jésù. Aṣọ ọ̀fẹ́ láìpẹ́ yìí. Olúwa fi gbà yẹ mí, fún gbogbo rọ̀ mí lọ́rùn. Jẹ́ kí èmi náà ní àṣeyọrí láyé. Olúwa, jẹ́ kí n ní àṣeyọrí ohun rere. Olúwa, jẹ́ kí n ní àṣeyọrí ohun rere. Olúwa, fi gbà yẹ mí o. Fi gbà rọ̀ mí lọ́rùn. Jẹ́ n láṣeyọrí ohun rere. Mo ní jẹ́ kí n ní àṣeyọrí ohun rere. Arábìnrin kan wo ní kí ó sọ fún mi ní báwo láyé òun ṣe wá rí báyìí. Ní mi kúkú rí nǹkan kan nú ayé òun. Òun ò kúkú rí nǹkan kan. Ní òun ò kúkú rí nǹkan kan bẹ́ẹ̀. Orúkọ Jésù. Olúwa fi gbà yẹ ayé mi. Jẹ́ n ní àṣeyọrí ohun rere. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa fi gbà yẹ mí. Jẹ́ n ní àṣeyọrí rere. Ojú má jò tì mí. Gbogbo agbára, every power that is frustrating your life. Gbogbo agbára tó ń frustrate effort yẹ láyé. Gbogbo agbára tí ń frustrate ìdáwọ́lé rẹ. Ẹ pe orúkọ Jésù. Olúwa bá mi ṣẹ́gun ẹ̀ lónìí. Olúwa fi gbà yẹ mí. Jẹ́ kí ayé mi kó ní àṣeyọrí. Ẹ pe orúkọ Jésù dáadáa. Jẹ́ kí ayé mi kó láṣeyọrí. Ẹ pe orúkọ Jésù dáadáa. Jẹ́ kí ayé mi kó láṣeyọrí. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ẹ jẹ́ kí ayé mi kó láṣeyọrí. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ẹ jẹ́ kí ayé mi kó láṣeyọrí. Ní orúkọ Jésù, ẹ pe orúkọ Jésù dáadáa. Ẹ jẹ́ kí ayé mi kó láṣeyọrí. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ẹ jẹ́ kí ayé mi kó láṣeyọrí. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ẹ jẹ́ kí ayé mi kó láṣeyọrí. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ẹ jẹ́ kí ayé mi kó láṣeyọrí. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ayé mi jó láṣeyọrí. Mo orúkọ Jésù yìí. Ayé mi jó láṣeyọrí. Mo orúkọ Jésù yìí. Ayé mi jó láṣeyọrí. Mo orúkọ Jésù yìí. Iṣẹ́ mi jó láṣeyọrí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, àmín. Ohun kan tí mo mọ̀ ni pé mi kì í rò ó àfi tó bá sọ fún mi tẹ́tẹ́lẹ̀. Bá a ṣe ń gbàdúrà, mo ṣe jókòó yìí, mo ṣe jókòó yìí lèmi náà ṣe ń gbọ́. Mo fẹ́ kó lọ wá èso mẹ́ta, a different fruit. Hallelujah. Mo ṣe jókòó yìí, mo ṣe ń gbọ́.
Bá bèèrè lọ́wọ́ mi in about one hour, I will say no to this. I don't know. Mo ṣe jókòó yìí, mo ṣe jókòó yìí náà ni. Hallelujah. Mo fẹ́ kó mú èso mẹ́ta, a different fruit. Màá gbàdúrà sí. I think also maybe I will repeat that when I come to London. Olúwa ló kóun fẹ́ fi ṣe àmì ni. Ó lóun fẹ́ fi ṣe àmì. It's just a sign. Olúwa fẹ́ fi ṣe àmì. Mo ṣe jókòó yìí, mo ṣe ń gbọ́. Hallelujah. Hallelujah. Èso mẹ́ta tó yàtọ̀ síra wọn. Òun fẹ́ fi ṣe àmì fún ọ ni. Three fruit different from each other. So òun fẹ́ fi ṣe àmì. Mo sì mọ̀ pé ó fẹ́ bẹ́ẹ̀ nìkan pàdé nìyẹn. I know that. Hallelujah. Ó fẹ́ fi ṣe àmì. Repeat it. Èso mẹ́ta, different fruit. Like èso tó yàtọ̀ síra wọn tó jẹ́ mẹ́ta. Èso tó yàtọ̀ síra wọn tó jẹ́ mẹ́ta. Èso tó yàtọ̀, the different fruit, different fruit. Like èso tó yàtọ̀. Am I right? Ṣé mo ń ṣáà ń sọ̀rọ̀ àbí mo ń sọ pátó? Hallelujah. When ìyẹn ni mi wá tí mọ̀ ẹ farabalẹ̀. Hallelujah. When, okay. Ìyẹn mi wá tí mọ̀ ẹ kàn farabalẹ̀. So I will be able to listen more to it. Mo ṣe ń gbọ́ rèé. I'm just hearing it now, so I just passing it. I should have hold on a little bit. But mi mo lè ignore ẹ pé so wo ni. Sometimes so I commit myself to it. Hallelujah. Hallelujah. Sometimes Ọlọ́run á bẹ̀ sọ̀rọ̀ kó ṣe nǹkan mìíràn kan. Wàá fẹ́ lọ gbọ́n orí sí pé kò ní ìdí gbogbo yẹn. Because I love to exercise faith. I believe that I exercise faith. Hallelujah. But sometimes I commit myself to it. And if I say it, now I've commit myself to it. There's no turning back. Hallelujah. So that's why I say it right away. So hold on to the time. So I wait on God and hear more about this. What is this about? But ohun tí mo gbọ́ rèé, èso mẹ́ta, òun ó fi ṣe àmì fún ọ. That means something will happen to you in a different ways, in three times, in a different way. Ní ọ̀nà mẹ́ta. Ohun mẹ́ta yóò ṣẹlẹ̀. Ohun tó fẹ́ sọ ni ohun mẹ́ta yóò ṣẹlẹ̀. Èso mẹ́ta yẹn will represent three things that will happen in your life. Èyí tí ó sì yàtọ̀ síra wọn. Wàá mọ̀ pé nǹkan kan yìí yàtọ̀. Ẹ mọ̀ pé ẹnìkan lọ́lọ́run fẹ́ bá pàdé yẹn. Hallelujah. You are not sending it to me. Ìwọ ló ní èso ẹ máa fi ránṣẹ́ sí mi o. Ẹ porúkọ Jésù sẹ́. Olúwa jọ̀ọ́, bọ́ aṣọ ìyà lọ́rùn mi, fi aṣọ iyì ró mi. Olúwa jọ̀ọ́, bọ́ aṣọ ẹ̀gàn lọ́rùn mi, fi ògo fún mi. Lórílẹ̀‐èdè tí mo fẹsẹ̀ tẹ̀ yìí, jẹ́ n láṣeyọrí nú ẹ. Lórílẹ̀‐èdè tí mo fẹsẹ̀ tẹ̀ yìí, Olúwa jẹ́ n láṣeyọrí nú rẹ̀. Lórílẹ̀‐èdè tí mo bá jẹ́ Nàìjíríà ló wà. Lórílẹ̀‐èdè tí mo fẹsẹ̀ tẹ̀ yìí, jẹ́ n láṣeyọrí. Ó sọ fún Isaac pé má kúrò níbi tó wà. Ó níbi tó dó sí ẹnu owó ti sọ ní di ọlọ́rọ̀ láyé. Ó sì ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀. Èèyàn kan gbàdúrà, lórílẹ̀‐èdè tó wà yẹn, jẹ́ n láṣeyọrí. Orílẹ̀-èdè tí mo wà yìí, ẹ̀ má jẹ́ kí n láṣeyọrí. Lórílẹ̀-èdè tí mo wà yìí, ẹ̀ má jẹ́ n láṣeyọrí. Lórílẹ̀-èdè tí mo wà yìí, ẹ̀ má jẹ́ n láṣeyọrí. Lórílẹ̀-èdè tí mo wà yìí, ẹ̀ má jẹ́ n láṣeyọrí. Lórílẹ̀-èdè tí mo wà yìí, ẹ̀ má jẹ́ n ní àṣeyọrí. Lórílẹ̀-èdè tí mo wà yìí, èèyàn kan gbàdúrà, ìwọ mò ń bá wí. Lórílẹ̀-èdè tí mo wà yìí, ẹ̀ má jẹ́ n ní àṣeyọrí. Ẹ pọ orúkọ Jésù dáadáa. Olúwa jọ̀ọ́, jẹ́ n láṣeyọrí lórílẹ̀-èdè. Fún mi láṣeyọrí. Olúwa, fún mi láṣeyọrí. Jẹ́ n láṣeyọrí ohun rere. Jẹ́ n láṣeyọrí ohun rere. Jẹ́ n láṣeyọrí ohun rere. Gbàdúrà kó bó ṣe ń sunkún yẹn, kọ́lọ́run kó nu omijé rẹ nù. Kó jẹ́ kó láṣeyọrí. Kó má gbórílẹ̀-èdè yẹn lásán pé alátijọ́ tí mo ti wà lórílẹ̀-èdè yìí, mi tí ì ṣe nǹkan kan. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Orúkọ Jésù dáadáa. Ní orúkọ Jésù, Ọlọ́run kó fún ọ láṣeyọrí. Olúwa kó fún ọ láṣeyọrí. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi yìí. Olúwa wa, ẹnìkan mo gbàdúrà, ọ̀rẹ́ ọ̀dàlẹ̀ nú ayé rẹ, kí Ọlọ́run kó lè jìnnà. Ọ̀rẹ́ tí ń dalẹ̀ rẹ, ní orúkọ Jésù, kọ́lọ́run kó lè jìnnà. Olúwa kó lè jìnnà. Ọ̀rẹ́ ọ̀dàlẹ̀ èyí tí ń dalẹ̀ rẹ, ní orúkọ Olúwa kó lè jìnnà. Kólúwa kó lè jìnnà. Ìṣẹ́gun kó jẹ́ tiẹ̀. Lórúkọ Jésù, kẹrí tí ń ṣe. Mo ní kẹrí ògolo. Mo ní kẹrí tí ń ṣe. Ẹ porúkọ Jésù. Olúwa, ohun tí mo dáwọ́lé láyé mi rèé, jẹ́ ń láṣeyọrí lórí rẹ̀.
Olúwa, ohun tí mo dáwọ́lé láyé mi rèé. Olúwa, jẹ́ kí n ní àṣeyọrí lórí rẹ̀. Mẹ́kọ̀ọ́ orúkọ Jésù dáadáa. Ríàlì àbò kàfáàlìà wáìlì káríà ó dáyà. Morúkọ Jésù dáa mi tó wà. Olúwa, ohun tí mo dáwọ́lé láyé mi rèé, jẹ́ n láṣeyọrí. Ohun ẹtì kó kúrò. Ẹ pọ orúkọ Jésù. Ìdáwọ́lé tí mo dáwọ́lé rèé, ẹ má jẹ́ n láṣeyọrí. Orúkọ Jésù. Olúwa, mo dáwọ́lé eléyìí náà o, jẹ́ n láṣeyọrí. Ní kàlàbó kàfà, gbàdúrà kọ́lọ́run kó fún ọ láṣeyọrí ní orúkọ Jésù. Kí Ọlọ́run kó fún ọ ṣe. Ẹ pọ orúkọ Jésù dáadáa. Olúwa kó fún ọ ṣe. Pọ orúkọ Jésù dáadáa. Olúwa kó fún ọ ṣe. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo sọ̀tàn kan, mo ní arábìnrin kan bá mi ń jọ kan. Mo sọ fún arábìnrin yẹn, mo ní arábìnrin, gbàdúrà fún àwọn ọmọ rẹ o. Mo ti sọ fún yín rí. Mo ní gbàdúrà fún ọmọ rẹ kọ́mọ rẹ mọ́ rẹ̀ wọ́n o, kí wọ́n máa wọ́n ẹ̀wọ̀n fún. Arábìnrin yẹn wò mí, ó rẹ́rìn kàkàkàkàkà lónìí à. Ó sọ ní ọkàn rẹ̀, ọmọ òun á lọ ẹ̀wọ̀n kẹ̀, ọmọ òun ọlọ́pàá ni, kò lè lọ sẹ́wọ̀n láéláé. Ó sọ ní ọkàn rẹ̀ ni, kò sọ fún mi o. Èmi náà sọ fún mo ní arábìnrin, ẹ gbàdúrà dáadáa o, kí ẹyẹ ọmọ yín má lọ sẹ́wọ̀n. Ọmọ òun ọkọ wò títí pé kí ló fẹ́ kọ́ ọmọ òun lóyìnbó, ọlọ́pàá ló ń jẹ́ lóyìnbó. Ọlọ́pàá kí ló fẹ́ ṣe tó fẹ́ rìn lọ sẹ́wọ̀n? Ọlọ́pàá ni, ìkejì sójà ni. Mo ní okay. Ó ní, "Are you sure?" Mo ní bẹ́ẹ̀ ni. Mo ní gbàdúrà kọ́ ọmọ ẹ má rẹ̀ wọ̀n, kọ́ ọmọ ẹ má lọ sẹ́wọ̀n. Àdákẹ́, mo sì lọ. Kò pẹ́, bóyá bí maybe a few months, "Hello, hello." Mo ní hello. Bá ń gbàdúrà, wọn fẹ́ rán ọmọ mi lọ sẹ́wọ̀n o. Ó náà fẹ́ rán ọmọ ẹ lọ sẹ́wọ̀n. Mo ní kí ló dé? Bó lọ́pàá ni, ọlọ́pàá ni. Ó lọ bòmíì, ló lọ fi mọ́tò gbẹ́ lòmíì ni, ló lọ fi mọ́tò gbáyàn níbòmíì. Àwọn káńtì yẹn bá kàn fẹ́ pé àwọn dandan máa rán sẹ́wọ̀n ṣáá ni, àwọn abá tiẹ̀ jẹ́. Hallelujah. Ó dandan káwọn àwọn káńtì tó ti lọ gbáyàn, ọlọ́pàá ni, ó wà lọ bòmíì lọ gbáyàn, àwọn ó bá tiẹ̀ jẹ́ ń bẹ̀ ni. Àwọn arìn àwọn amíṣọ̀pọ̀ wẹ̀wọ̀n, wọ́n gbaṣọ lọ́rùn ẹ̀. Ẹnìkan, mo gbàdúrà fún ọ. Ìdí tí mo fi ń sọ̀rọ̀ yìí ni pé kò bí tó wà yẹn, ọ̀rọ̀ tí mo bá sọ̀rọ̀ yìí ó lè má yí ọ dáadáa, ṣùgbọ́n o ò ní bọ́ sọ́wọ́ èèyàn. Ìdí mo fi sọ̀tàn yẹn nìyẹn o. O ò ní bọ́ sọ́wọ́ èèyàn ní ipò tó wà yìí. Ríàdà afrado taliada ó tayada. Mo ní kí Ọlọ́run kó fà ọ́ jáde ń bẹ̀. Ó dàbí kò ṣeé ṣe mọ́. Olúwa kó dá ẹ̀tọ́ rẹ padà fún ọ. Ó dàbí kò ṣeé ṣe mọ́. Olúwa kó dá ẹ̀tọ́ rẹ padà fún ọ. Ò ní bọ́ sọ́wọ́ èèyàn fún ibi láyé. Olúwa kó dá ẹ̀tọ́ rẹ padà fún ọ. Olúwa kó dá ẹ̀tọ́ rẹ padà fún ọ. Arábìnrin kan náà, wọ́n ní ọkọ rẹ ń kọ́? Ọlọ́kọ wọn ti lọ, ó ní kò lè padà wálé mọ́. Àmọ́ ọkọ yẹn máa wá, yóò wà. Ọkọ ẹ wo ló wá? Ó ní kò lè wá mọ́. Mo ní yóò wálé. Kò pẹ́, Ọlọ́run tó mọ bó ṣe ń ṣiṣẹ́ rẹ̀, ó bá fi nǹkan kọlù. Hallelujah. Mi ní nǹkan tó fi kọlù já o. Lọ́kọ́ bá yọjú. Hallelujah. Ohun tó ti dàgbẹ́ pẹ́ kò ṣeé ṣe mọ́nú ayé rẹ sẹ́. Ríàdà kálí àwùsáìdà. Ohun táyé ti gbà tẹ́wé kò lè rí mọ́ lónìí, ní orúkọ Jésù, kọ́lọ́run kó dá padà fún ọ. Máa ní àbọ̀ ṣàkàyàbà. Olúwa kó dá padà. Olúwa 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 dá padà. Mo gbàdúrà fẹ́nìkan lọ́wọ́lọ́wọ́. Gbogbo agbára tí ò fẹ́ kí ọwọ́ rẹ bá ohun tó tọ́ sí ọ, bẹ́ẹ̀ bó ṣe ń nawọ́, ọwọ́ rẹ ò tó. Ò ń nawọ́, ṣùgbọ́n ọwọ́ rẹ ò tó. Gbogbo agbára tí ò fẹ́ kí ọwọ́ rẹ tó ohun tó tọ́ sí ọ láyé, bó ṣe ń nawọ́ tí ọwọ́ rẹ ò tó, ní orúkọ Jésù, k'Olúwa wá dìde fún ìrànlọ́wọ́ rẹ. Ní orúkọ Jésù, k'Olúwa kó dìde fún ìṣẹ́gun rẹ. Ọ̀tá rẹ kó ṣubú, kó mọ́ dìde mọ́. Ọwọ́ rẹ kó torí ayé rẹ. Ní orúkọ Jésù, k'Olúwa kó dá aṣọ rú ọ, aṣọ yìí kó dàrú ọ. Ojú ò ní tì ọ́. Rakatayabo, you will not put to shame. Ojú ò ní tì ọ́.
Kó ṣeé ṣe sẹ́. Mo ní kó ṣeé ṣe. The Lord will make it possible for you. Mo ní kó ṣeé ṣe. Ọ̀nà àbáyọ rẹ kó là, kó rí ìṣẹ́gun ní orúkọ Jésù, kó rí ìṣẹ́gun, kó dáa fún ọ. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah. Mo fẹ́ kó béèrè nǹkan tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ask God for what you need. Ask God for what you need. You can ask him. Ask God for what you need. Yẹ ká béèrè nǹkan tá a fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ask God for what you need. Béèrè, má fi má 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 má, don't ask God. Má fà kókó sí Ọlọ́run. Má sọ pé o ti ń béèrè, mo ti ń béèrè láti jọ́ ẹ. Máa béèrè, ẹ béèrè tí ayọ̀ yóò fi kún ni. Ask God for what you need. Ẹnìkan, Olúwa yóò fi kí ni ibi ààbò mọ̀ pé when umbrella, ààbò ni, ààbò ni. Olúwa yóò fi ààbò yí ọ ká. Ẹ o, ààbò ni, ààbò ni. Ẹ o, ààbò ni, ìtura ni. Ẹ lórúkọ béèrè, béèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run, yóò sì rí bẹ́ẹ̀. The Lord will make it possible for you. I pray, receive it. Let God hear your voice and have mercy on you. Kó ṣe ṣe fún ọ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Let us put in mind that the prayer continue by God's grace tomorrow. That the prayer continue by God's grace tomorrow. By today is Friday, okay, 6 a.m. And also on Saturday by 2 your time in London or UK or in but here in America by 9 a.m. in the morning by God's grace. About the fruit, nípa tí èso tí mo sọ yẹn, I will let us know by God's grace. Ó lè jẹ́ láàrin ọ̀sẹ̀, ó lè jẹ́ Tuesday, and ó lè jẹ́, I don't know. Let us see if I see go ahead or about it. What are we to do with the fruit? You eat it. What you have to do with it? You ẹ máa jẹ ni. Ẹ ṣe bí èso ni, ẹ lọ jùgbó. You eat it. It's you. The fruit. You eat the fruit. It's yours. Àmì ni, àmì, just a sign. Ohun mẹ́ta yóò ṣẹlẹ̀. Ẹ gbọ́. Ohun mẹ́ta yóò ṣẹlẹ̀. Ohun àmì ni. Just to know, you take note. But tó bá ṣẹlẹ̀, you know. That's why I say have the two, three different fruit. Ètò yàtọ̀ kó wa mú wá sínú àdúrà. Hallelujah. Ohun mẹ́ta ni Olúwa fi ń sọ̀rọ̀ fún wa ní o. Hallelujah. And the Lord Jehovah God will give you the wisdom and knowledge to have the understanding of His word in Jesus' name. Hallelujah. Eat, just eat and don't want to pray for over. No, you are still bringing it to prayer. You are pray, we pray, you bring it, you bring the fruit. A jọ máa gbàdúrà sí. You pray. And also we pray, you go and eat it. You do whatever you want to do with it. Hallelujah. The Lord, we still, I'm telling you, I will tell us the day. Màá sọjọ́ tá a máa mú wá ní pé okay, lọ́jọ́ báyìí o, mú èso yìí wá, and it has to be three different fruit. Èso tó yàtọ̀ síra wọn tó jẹ́ mẹ́ta. Hallelujah. Má jẹ́ ká fa àkókò wa ṣòfò. Hallelujah. Just put man those in London, the program on your bank holiday, which is I think 26. I think your bank holiday that is coming in August. There will be a prayer that day, and also, and I said, if you know a venue, that if you have a venue that we can use for a night vigil in London, a venue, let me know quickly. Don't worry, it's about the money. Don't worry, just let us know. We take care of that. Don't worry about that. Hallelujah. Just if you know that it's a venue and it's money, don't worry. Just call that number 240-593-2570. There's no burden. Hallelujah. And also there's program coming on the 30 and also the first Friday. Now, I think the first day in September. I'm trying to put the date because of the venue that we just made the venue. Let me give us the date so you prepare yourself. And those in France, if you live in France too, on the 18 and 19, know that. And in London, 31st, on the 1st and on the 2nd. So the 31st, we are still working on that. But on the 27th, your bank holiday in London, your bank holiday in London, your bank holiday in London, the Saturday 1st and Sunday 2nd.
I think Saturday yẹn, ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀, a lè fi gbàdúrà. I know God will do something great in your life if you believe and you have a faithful heart towards God. You will see a miracle. Láti pọkàn mọ́. Èmi á ṣe tèmi tí Olúwa rán mi, òun á ṣe tiẹ̀, kí mi ṣáà ti wà ń bẹ̀. Ẹni tó níṣẹ́ yóò fún ọ ní ìyanu. Olóníṣẹ́, èmi ò mọ nǹkan kan. Hallelujah. The venue in France, I don't know how to pronounce it, but the flyer is going to be out very soon. I think in Paris, but I don't know how to pronounce it. The flyer is going to be out. I'm just waiting for them to do it quickly. So the flyer is going to be, just know it's on the 18th and 19th. Get yourself ready for it. And those in London, I said I don't want people to be at home. So ilé mo ti máa wò ó, ẹ má wò lé o. Come to the venue if it's possible. Make yourself available, and the Lord Jehovah God will bless you. Mo gbàdúrà lórúkọ Jésù, ọwọ́ yín kó bá rí, ojú yín kó rírí, kẹ́ ẹ rí ìyanu. Ògo àtẹ́wọ́ Ọlọ́run kó farahàn, àdúrà yín kó gbà. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. God bless you. See you in the morning. God bless you. Bye bye.
Ó dá ọ̀sà alára tó fi ọ̀ṣọ́ ìwọ tó mọ bí ẹja gbàdódò. Májẹ̀mú tó buyọ̀dá òkun yanrìn àtẹ̀káyé. Ọ̀dà òkùnkùn bírímù. Ọ̀gá ìmọ̀lẹ̀ o. Ojú ọ̀run onílẹ̀ fún ọ, ó gbẹ̀bí méjèèjì láì rìnrìn àjò. Ó mú ẹ̀dá gbanú ẹ̀dá wáyé. Ibi ẹ̀mí gbà lọ́ọ́ bá ẹnìkan ò mọ̀. Àjùlọ o, ẹni tí ò wá ọ kò lè mọ̀ nǹkan. Ẹni tí ò wá ẹ o. Ẹni tí ò ní ọ kò ní nǹkan kan o. Kò rí nǹkan kan o. Ẹni tí ò ní ọ kò ní nǹkan. Afọ́jú sàn tó nítọ̀hún lọ ń gbà. Ẹni tí ò ní ọ kò ní nǹkan kan. Kò ní nǹkan kan o. Ẹni tí ò ní ọ kò ní nǹkan kan. Májẹ̀mú aláìlẹ́kùn sáyé. Ó ṣòjò, ó tún ṣọ̀dá ẹ̀ mọ́. Ó ṣèkàn bí ọyẹ́, ó tún ṣòro.